Nítorí Emefiele, àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ àti ọ̀gá ẹlẹ́wọ̀n kọjú ìjà síra wọn ní kóòtù. Ṣe lọ̀rọ̀ ọ̀hún di bó-o-lọ ó yà fún mi lẹ́yìn tí adájọ́ ilé-ẹjọ́ gíga kan nílùú Èkó, Onídàájọ́ Nicholas Oweibo, gba béèlì ọ̀gá àgbà báǹkì ìjọba àpapọ̀ ilé wa tẹ́lẹ̀, Ọ̀jọ̀gbọ́n Godwin Emefiele. Ṣe nìjà bẹ́ sílẹ̀ láàrin àwọn DSS tí wọ́n fojú rẹ̀ balẹ̀-ẹjọ́ àtàwọn ẹ̀ṣọ́ aláàbò kan tó ń ṣètọ́jú àwọn ẹlẹ́wọ̀n lórílẹ̀‐èdè yìí, Nigerian Correctional Services. Ohun tó fa ìdàrúdàpọ̀ ọ̀hún ni pé kò sẹ́ni tó fẹ́ẹ́ juwọ́ ojúṣe rẹ̀ sílẹ̀ fún ẹnì kejì rẹ̀ rárá láàrin àwọn agbófinró méjèèjì náà. Báwọn ọlọ́pàá DSS tí wọ́n fojú rẹ̀ balẹ̀-ẹjọ́ ṣe ń pariwo pé ọ̀dọ̀ àwọn ni Emefiele gbọ́dọ̀ wà títí ìgbẹ́jọ́ rẹ̀ máa fi parí pátá, bẹ́ẹ̀ làwọn ẹ̀ṣọ́ ọgbà ẹ̀wọ̀n ní kò jọ ọ́. Wọ́n ní ọ̀dọ̀ àwọn ló yẹ kó wà níwọ̀n ìgbà tí ilé-ẹjọ́ ti fún un ní bẹ́ẹ́lí, táwọn yóò sì máa mú un wá sílé-ẹjọ́ nígbà gbogbo tó bá ní ẹjọ́ ní kóòtù. Báyìí lọ̀rọ̀ di wàhálà láàrin àwọn méjèèjì, tí wọ́n sì sọ̀rọ̀ náà dìjà láàrin ara wọn débìí pé wọ́n yọwọ́ ẹ̀ṣẹ́ síra wọn tí wọ́n sì ń kòdì mú. Nígbẹ̀yìn-gbẹ́yín ni wọ́n wọ yàrá ìgbẹ́jọ́ lọ níbi tí wọ́n ti padà yanjú ọ̀rọ̀ náà, tí àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ sì padà fọwọ́ líle mú un jù sínú mọ́tò tí wọ́n ti gbé e wá sí kóòtù lọ́jọ́ náà, tí wọ́n sì gbé e padà sọ́dọ̀ wọn. Àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ẹ̀ka tìlú Èkó ni wọ́n wọ́ Emefiele lọ sílé-ẹjọ́ lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 25 oṣù keje ọdún 2023 yìí lórí ẹ̀sùn ìwà ọ̀daràn méjì tí wọ́n fi kàn án, ìyẹn ẹ̀sùn pé wọ́n bá ìbọn ìléwọ́ kan nínú ilé rẹ̀ tó wà nílùú Ìkòyí nípìnlẹ̀ Èkó lásìkò tí wọ́n lọ́ọ́ yẹ ibẹ̀ wò. Ẹ̀sùn kejì ni pé Emefiele ń kó ohun ìjà olóró pamọ́ sínú ilé rẹ̀. Ní nǹkan bíi aago 9 kọjá 20 ìṣẹ́jú ni wọ́n fi mọ́tò ayọ́kẹ́lẹ́ kan gbé e wá sílé-ẹjọ́ náà. Onídàájọ́ Oweibo tilé-ẹjọ́ gíga náà gba béèlì Emefiele pẹ̀lú 20 mílíọ̀nù náírà àti onídùúró tó lórúkọ dáadáa láàrin ìlú, tó sì pàṣẹ pé kí wọ́n dá a padà sínú ọgbà ẹ̀wọ̀n títí tó máa fi rí gbogbo ohun tílé-ẹjọ́ béèrè lọ́wọ́ rẹ̀. Gbàrà tí adájọ́ ilé-ẹjọ́ sọ̀rọ̀ tán níjà ńlá ti bẹ́ sílẹ̀ láàrin àwọn ọlọ́pàá DSS àti òṣìṣẹ́ àjọ tó ń ṣọ́ àwọn ẹlẹ́wọ̀n, táwọn pàápàá dúró déédé pé àwọn làwọn máa mú Emefiele padà sínú ọgbà ẹ̀wọ̀n gẹ́gẹ́ bí ìdájọ́ tí adájọ́ ọ̀hún dá. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún iléeṣẹ́ Aláròye Online TV. Jamiu Àbáyọ̀mí ló kà á sétígbọ̀ọ́ yín.